Látàrí bí àwọn ọmọ ilẹ̀ Ìgbò àtàwọn ọmọ Yorùbá kan bí wọ́n ṣe ń sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe ojúsàájú lórí bó ṣe fi gbajúgbajà akọni ọmọ Yorùbá ní tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà, bí àwọn kan bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ojúsàájú ló ṣe bó ṣe fi Sunday Ìgbòho sílẹ̀ nínú ìdè tí ìjọba Nàìjíríà tán fi dè wípé ọ̀daràn tán wà ní Nàìjíríà ni, ṣùgbọ́n tí ó fi Nnamdi Kanu tóun jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò tó fi òun sẹ́wọ̀n. Iléeṣẹ́ ààrẹ wọn ti sọ̀rọ̀ lórí awuyewuye náà tó sì jẹ́ kó di mọ̀ pé ohun tó bá jọ òun la fi ń wé èèpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho àti Nnamdi Kanu, ọ̀rọ̀ àwọn méjèèjì kò papọ̀ rárá, bẹ́ẹ̀ ni kò jọ ara wọn rárá. Ẹ rántí pé lásìkò ìjọba tó kọjá, ìyẹn ìjọba olóògbé Muhammadu Buhari, ní ìjọba Nàìjíríà náà kéde Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀daràn tí wọ́n ń wá, tó sì jẹ́ pé látìgbà náà ìní Sunday Ìgbòho kò lè wọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lọ́dún 2021 ìní ìjọba Nàìjíríà ìní wọ́n gbé Nnamdi Kanu láti orílẹ̀-èdè Kenya, tó sì jẹ́ pé bí ọdún tó kọjá ṣe ń parí ìní ilé ẹjọ́ náà dájọ́ ẹ̀wọ̀n gbére, ìyẹn life imprisonment, náà dájọ́ ẹ̀ fún Kanu, èyí tó jẹ́ kó wà ní ọgbà ẹ̀wọ̀n ìlú Sokoto ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún. Ṣá o, pẹ̀lú bí ìjọba àpapọ̀ bó ṣe wá kéde wípé àwọn ti yọ okùn ọ̀ràn lọ́rùn Sunday Ìgbòho, tó sì ní ó lè padà wá máa gbé Nàìjíríà láyọ̀ àti àlàáfíà, eléyìí ló máa fa ariwo látọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n ń fi ẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé baba ńlá ojúṣàájú ni ló ń ṣe. Wọ́n ní kí ni Sunday Ìgbòho ṣe tí Nnamdi Kanu ṣe, tí Sunday Ìgbòho tó fi ń rìn kiri láyọ̀ àtàlàáfíà, ṣùgbọ́n tí Nnamdi Kanu tó wà lọ́gbà ẹ̀wọ̀n, tó sì jẹ́ pé ẹ̀sùn ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n fi ń kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí eléyìí. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí lórí Sunday Ìgbòho àti ọ̀rọ̀ yìí, iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ Tinubu, Olóyè Sunday Dáre, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú àtẹ̀jáde tó fi síta ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, inú jẹ́ kó di mọ̀ pé ẹ̀ṣẹ̀ tí Sunday Ìgbòho ṣẹ̀ kò papọ̀ mọ́ ti Nnamdi Kanu. Ó ní Sunday Ìgbòho tiẹ̀ lẹ́ṣẹ̀ kan, bẹ́ẹ̀ ni kò kì í ṣe ọ̀daràn. Ó ní tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹ̀yà Yorùbá ní Sunday Ìgbòho ń jà fún lọ́wọ́ àwọn aṣekúpani àti afẹ̀míṣòfò. Bẹ́ẹ̀ ló ní Sunday Ìgbòho kò fi ìgbà kan kó ìbọn àti nǹkan ìjà ogun fáwọn ọmọlẹ́yìn ẹ̀ láti máa kọlu àwọn agbófinró tàbí máa pa àwọn aráàlú láṣẹ pé wọ́n gbọ́dọ̀ jáde lọ́jọ́ báyìí. Ó ní ẹ̀wẹ̀ ní ti Nnamdi Kanu, ó ní ọ̀pọ̀ ẹ̀mí ló ti tọwọ́ ẹ̀ ṣòfò, ní bíi ẹ̀mí 500 èèyàn, 700 lives, ó ní ní Nnamdi Kanu ló ti pa ní ilẹ̀ Ìgbò. Bẹ́ẹ̀ ló láwọn ọmọ lẹ́yìn ẹ̀ wọ́n ní ìbọn àti nǹkan ìjà ogun lọ́wọ́. Kódà ó ní Nnamdi Kanu ó tún pa àwọn ọmọlẹ́yìn ẹ̀ láṣẹ láti máa pa àwọn agbófinró kiri. Tó sì tún ní Nnamdi Kanu ó tún ṣe òfin pé ọjọ́ Ajé ní gbogbo ọjọ́ Monday àwọn èèyàn gbọ́dọ̀ jáde ṣiṣẹ́. Ó ní gbogbo eléyìí ó fi hàn pọ̀ daràn ìní Nnamdi Kanu tí Sunday Ìgbòho kì í sì ṣe irú ẹ̀ ní tiẹ̀ rárá àti rárá.